Eré ibú lọ bá ọmọ tó bá bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé tó bá wá tó tún wọ nájọ́ àlùkìyámà ó ṣe orí ibú parí láyé. Ẹ̀rí òtúbá àmọ́ tútúbá tó túbá alẹ́ lè fàánì lérí àwọn rẹ̀ fi túbá ní Ọlọ́run dákun lẹ́yìn ìsìn náà tí mo ṣe yìí o ní tó ṣe ní wọn fẹ́ẹ́ ní Ọlọ́run àǹtẹ̀ǹgàfúlà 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 ọ̀sọ̀ Ọlọ́run dẹ̀gbọ́n bá bẹ́ẹ̀ ní túbá ní túbá rẹ́rìn àǹtẹ̀ǹgàfúlà àǹtẹ̀ǹgàfúlà àwọn náà ṣe díẹ̀ láyé Ọlọ́run lọ́mọ yẹn mi tí mo ṣiṣẹ́ fún ọmọ alá má wulẹ̀ túbá máa kò lè gbà. Lázàmàlàntà wàhásà khazalita wàhásà àǹtà wàzàlámùtùrín.
على ذا مننت
Wàhásà khazalita.
وهذا خذلت
Wàhásà àǹtà wàzàlámùtùrín.
وهذا أنت وذا لم تعن.
ما شئت كان وإن لم أشاء.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ dákun ẹ farabalẹ̀. Wa ma shi'tu in lam tasha lam yakun.
وما شئت إن لم يشاء إن لم تكن لم تشاء.
Farabalẹ̀ má jẹ́ ọ́ dà ọ́ láàmú. 40 ọdún di ọdún kan tí mo ti há orin tó ń wò wọn lọ́dọ̀ òun wà sí àgbáyé. Ó sì dùn ún wí. Alaza mananta wàhálà khazalita wàhálà àǹtà wàzà lamutuhin famini hàn shakiyun wàmini hàn sa'idun wàmini hàn qabihun wàmini hàn hasan. Alaza mananta wàhálà khazalita wàhálà àǹtà wàzà lamutuhin má shi'ta kana wa in lam asha wa ma shi'tu in lam tasha lam yakun. Àwa ṣe wàhálà jọ òun ni.
ومنهم شقي
Farabalẹ̀ farabalẹ̀ faminhum shakiyyun.
فمنهم شقي.
Ìmáàmù Ṣáfì ó ní bẹ́ẹ̀ bá di tẹ́ ẹ pọ̀ gèlètè nbì kan faminhum shakiyyun eléyìí ibú ń bẹ láàrin yín. Àwọn olórí ibú wá sí tiwa yìí òun làwọn alágbàkú ọmọ márúwá wọn.
فمنهم شقي.
Àwọn olórí ibú wá sí wa yìí lọ́dọọdún òun làwọn ọmọ ọlọ́kadà tí wọ́n ń ju jáàkì ilẹ̀ tí wọ́n wá yọ gidi wọ́n gbogbo àdúgbò pé àwọn eléyìí ibú ti ń bọ̀, àwọn eléyìí ibú ti ń bọ̀.
فمنهم شقي.
Àwọn olórí ibú wá sí tiwa yìí tá a sì ń ké lọ́dọọdún gbogbo àdúgbò yìí ń ké. Àwọn wo ni rí ńlá àwọn ọmọ tí wọ́n fi ìjà pamọ́ wá jà ní wáàsí. Ṣé wáàsí wọn ti wá jà? Àwọn ọmọdé tó wá dẹ̀gbẹ́ báyìí ṣé wáàsí wọn ti ń ta ẹ̀gbẹ́? Bọ́ọ̀bà ṣe ráídà máa lọ ọ̀nà airport ọlọ́dọ̀ ta
Àbí express polówó.
lọ́ọ́ kú sọ́nà ọ̀hún.
فمنهم شقي ومنهم سعيد.
O ti wá di géńdé pẹ̀lú márúwá àrànù tó Ọlọ́run wà yìí náà. Èyí owó ẹni ó ní márúwá kò pé ìwọ wá ń dájọ́ ọwọ́ mẹ́rin Ọlọ́run ní a sọ fún ọ pé kò ní yẹ ọ́.
فمنهم شقي ومنهم سعيد
Ẹ̀hìn wàmí ni kò bí hàn.
ومنهم قبيح ومنهم حسن.
Ẹ ò máa ń sábì bó ti gbé kalẹ̀ bá a ti pọ̀ yìí. Fàmí ni wọ́n ń ṣàkíyí. Ìmáàmù Ṣáfì níbẹ̀ ti pọ̀ yìí. Eléyìí ibú ń bẹ láàrin wa. Àmọ́ táwọn bẹ lọ́run fún yín ní pé Ọlọ́run kó ṣe orí ibú yín lè ríire. Bọ́ bá wu Ọlọ́run, tọ́ bá wu Ọlọ́run,
Ẹ bá jáwọ́ kò ń bèrè rèrè.
bẹ́ẹ̀ bá jáwó kó ń bi rédèrèdè yìí ni o. Àmọ́ tẹ̀ bá jáwó kó ń bẹ̀ tó ẹlẹ́mọ̀ distract àwọn èèyàn pé kí wọ́n máa wá hóyè ṣe ẹ̀ tó wá rẹ̀yìn tẹ̀ ń hóhùn dìndìnrìn lẹ́yìn náà.
فمنهم شقي
Ẹ̀yin tẹ̀ tó wá hó fún wọn ní ṣé nǹkan rẹ̀ ni wọ́n wá ń ṣe ẹ̀yin náà ẹ̀kú díẹ̀ lọ́pọlọ ó yẹ wọ́n yẹ ọpọlọ yín wò.
فمنهم شقي ومنهم سعيد
Wàmí ni hàn kọ̀bí hàn wàmí ni hàn hasan.
ومنهم قبيح حسن.
Ẹ wọ́n mọ́mú sábì wọ́n ní yìí Ọlọ́run. Ó ní kò sí bẹ́ẹ̀ ti pọ̀ tó àwọn eléyìí wọ́ wà láàrin yín. Eléyìí rẹ níwájú wọn lọ ni ẹ wo iye àwọn tá a jókòó, ẹ wo iye ní ó gbó bẹ́ẹ̀ ni sísìn gbọ́. Àwọn ògbó nǹkan gbogbo wá sí wọn wá gbọ́ náà wọ́n sì ń wò wá. Àwọn wọn jókòó yìí, àwọn ọ̀dọ́ nìyí, wọ́n sì pé wọ́n gbọ́rọ̀ Ọlọ́run. Àwọn eléyìí rẹ nu ọwọ́ ní wàmí ní hàn sa'idun.
ومنهم سعيد.
Àtòkè ló ti máa gbé ọmọ gbé ọmọ wa gbé wálẹ̀.
فمنهم شقي.
Wàmí ní hàn sa'idun.
ومنهم سعيد. ومنهم قبيح.
Ọ̀rọ̀ a máa jẹ fùfú.
ومنهم حسن.
Bí fùfú bá pọ̀ yìí bòun jẹ́ ni o. Torí pé kó tó dàjẹ́ sí. Fàmílì ó ṣàkíyó ẹnbẹ̀ nù wọn eléyìí ikú àti tóbi yìí. Àwọn ni wàmílì hàn sa'idun.
ومنهم سعيد.
Eléyìí rí ó sì wà láàrin yín. Àwọn eléyìí rẹ̀ nìyí. Ẹni wọ́n máa pé eléyìí rẹ̀ lòun kọ́ náà wọ́n máa pé eléyìí rẹ̀ ni o.
فمنهم شقي ومنهم سعيد. ومنهم قبيح ومنهم حسن.
Ẹ jẹ́ bá wá sí ẹni náà. Ọ̀rẹ́ fàmílì hàn ṣàkíyó mú lọ lé bẹ́ẹ̀ pé ìmáàmù Ṣáfì ọlọ́nkùn alálùbáríkà rẹ̀ wọ́n lórí bẹ́ẹ̀ bá pọ̀ gèlètè eléyìí bọ́ wà láàrin bẹ́ẹ̀ ni ibú tí wàá wà náà. Wà mí ni wọ́n sa'idun eléyìí rí ó tún wà. Àwọn eléyìí rí lajú kó la gbọ́rọ̀ Ọlọ́run. Ẹlòmíì nísìn ó ti jókòó tí ń gbọ́ wá sí yóò gbé a yóò ní ó sì dàbí ká má tún ká mọ́ torí pé ń gbádùn ọ̀rọ̀ Ọlọ́run. Ìmáàmù Ṣáfì ò tún wá dákẹ́.
ومنهم قبيح.
Ó ní yóò sì máa wà láàrin yín bó ti wù kẹ́ pọ̀ tó, bó ti wù kẹ́ dáa tó, kọ̀bí hàn ẹni ó bu rẹwà yóò wà láàrin yín. Ẹni ó bu rẹwà wọn wọ́n ń pè ní ugly yóò wà láàrin yín. Nígbà tí ó wà parí ẹ̀.
ومنهم حسن.
Wa minhum hasan. Ẹni ó sì yáàyè tó hans lọ́kùnrin, ó pretty lóbìnrin yóò wà nù yín. Àwa ni àmọ́wọ́ Ọlọ́run aláṣà mọ̀nàntà wàhálà khazalita wàhálà àmta wàdàlà mùtùrín.
على ذا مننت وهذا خذلت وهذا أنت وذا لم تعن.
Fùfú ti kó yòókù lọ. Ẹ jẹ́ mẹ́rin Allahu Akbar.
الله أكبر.
Ẹ pé Ọlọ́run dáadáa.
الله أكبر.
Àbí ká ṣàdúrà ni. Ẹ ní màá ń so. Aláṣà mọ̀nàntà ìwọ Ọlọ́run ẹnìkan ní òjì orí òjì ọgbádùn ayé yìí, òjì orí jẹ, òsì jẹ orí mu, òsì jẹ orí ná, òsì jẹ orí lò, èèyàn dáadáa sì ni èé ṣe tí wọ́n Ọlọ́run fi sí báwọn. Ọbẹ̀ kọ́lé kò rí lé kọ́, ó bímọ kò rí wọn tọ́jú. La ilaha illallah. Ọbẹ̀ jẹun síkùn ara rẹ̀ kò róúnjẹ jẹ. Ilé kejì tó ti lọ́ọ́ tọrọ oúnjẹ, ilé ọ̀tá rẹ̀ ni. Wọ́n gbọ́dọ̀ mọ́jà jẹun ọ̀tá. Ọ̀rẹ́ sì ní tálíkà ní òun náà ní gágò nígo sẹ́ẹ̀ wá nílọlé ẹ̀ nílọ̀dọ̀ táyé yóò gùnrùngùn ẹnu yín ẹ̀ sì rẹ́rìn.
على ذا مننت
Ẹnìkan ní wọ́n lọ́n wọ́n lọ hànà fún òjò ní kankan.
وهذا خذلت.
Wàhálà kàzálítà. Ẹnìkan tó bá sì ti náwó òun jẹ́ ó ṣe déédéé owó ẹ̀. Bọ́bá ti fà á ó sì ń jẹ́ ó tóra wọn. Bọ́bá ti lé ó sì ń jẹ́ ó bá. Bọ́bá ti wá ó sì ń jẹ́ ó rí. Imam Ṣáfi'í ní ìwọ Ọlọ́run a.
على ذا مننت
Àlọ́ ọkọ̀ fẹ́ nìkan òjò ọ̀rá yé gbé.
وهذا خذلت.
Gbogbo ń tẹ́nìkan sì ń fẹ́.
O sì kò lè lọ́wọ́.
وهذا أنت.
Wàzà lámùtùrìn wàhásà àǹtà wàzà
لم تعين.
Wàhásà àǹtà, ẹnìkan ló yọ rọrùn fún yìí. Ọ̀dẹ́là ìwọ Ọlọ́run ọ̀dẹ́là. Ó tún forí kalẹ̀ lọ yéé ń pe Ọlọ́run lórí sùjúd. Ọlọ́run ń wò báyìí. Ibi ayé tó wáyé mo ti lò ní gbádùn, àlìjẹ́nà ní fi san ọ́ lẹ́sàn àmọ́ wọn mọ̀.
وهذا أنت وذا لم تعن.
Eré ibú lọ bá ọmọ tó bá bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé tó bá wá tó tún wọ nájú àlìkìyàmà, ó ṣe orí ibú parí láyé. Ọba ìyá rẹ̀ láyé, ó sì bá bàbá rẹ̀ láyé, ó wá rí àlìjẹ́nà látara wọn. Ajẹ́túbẹ̀ òsì ayé wa. Aláàzá mananta.
على ذا مننت وهذا خذلت.
Alájì ẹlẹ́gẹ́.
وهذا أنت وذا لم تعن.
Ọ̀rọ̀ Ọlọ́run àtàdúrà. Ẹ̀rí wọ́n jọ kó wa lọ lé kéwù ni. Alẹ́tọ́gọ́rùn méjì wájú àfa. Ọlọ́run sì mọ̀ wò wá. Bukhari ìwọ já àfa. Eléyìí òun náà já àfa. Àmọ́ àlùbáríkà tiẹ̀ ó ju tiẹ̀ lọ. Ẹ máa wọlé ọ̀pẹ tí ń pín. Kí ló wá ké mi bí òun bínú? Ọlọ́run ṣe mí bó ti wù ú. Ìwọ ń bínú kí n tèmi pẹ̀lú ìbínú tiẹ̀ máa bí lọ àtayọ́ bọ̀lì kìyàmà àní kémi wọn máa bá tèmi lọ. Ẹni tí èsè pé láyé nìyí wọ́n ti ń pín. Sọ́mọ̀ lọ́lọ́run ti pín wá. Kálukú wá pẹ̀lú kádàrá ẹ̀. Ìtọ́lọ́run yẹn fún ọ tí ọba tí Ọlọ́run mú tẹ̀sùbá. Ya Allah, ya Allah, ya Allah. Kò dùn mọ́ mi bí mo ti wà láàrin àwọn ọ̀rẹ́ mi. Ní a bá náwó, èmi máa nájú ni. Ọlọ́run jẹ́mi náà máa náwó ni. Ọbẹ̀ ni. Ọbẹ̀ Ọlọ́run ni. Bí wọn náà bá wà ń bẹ tó rí pé bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀mí méjì ẹ̀rí. A ní nafsul amara.
ونفس لوامة.
A sì ní nafsul lawama. Nafsul amara wọ́n máa pa ọ́ láṣẹ pé fìṣó kún táyà rẹ̀ ń kó tó jáde, èdò táyà wọn kalẹ̀. Nafsul amara bá tiẹ̀ jẹ́ bọ́sẹ̀lì Facebook ládàá sí ẹ̀. Nafsul amara nù. Wàmà òun ni guilty conscience. Kò sí ọmọ ànábì Ádámà tí ò ní. Òun máa bá yàn sọ̀rọ̀, àmọ́ àní gbọ́n tí wí. Èyí tó ṣe yóò sì dáa. Èyí tó ṣe ẹ lápèjúwe jẹ́ fún ilé tó ṣe ń bùdù ẹ rẹ́rìn o, àmọ́ sí inú àwọn àpèjúwe ni. Nafsul lawama ọwọ́ àánú tansi àbọ̀wọ̀ àánú ọkọ̀ èrò ẹ̀ ń lè kó. Ìwọ sì ní jẹ̀díjẹ̀dí ń dà ọ́ láàmú. Àgbo tó mu ìwọ náà iṣó burúkú ló ń so. Ọwọ́ aṣọ òun nínú mọ́tò. Dírẹ́fà ló kọ́kọ́ ní. Eléyìí ikú ò lásán ní sóyìn mọ́tò láì ṣe pé èyàn jòkó ẹran. Ẹ wo òun náà wá ń gbé. Kọ́lá kó tọ̀ wọ́n wá gbóhùn fẹ́ yàgbẹ́ mo sẹ́kọ̀ọ́ da irú sóòsì eléyìí òun náà ni o. Nọ́ọ̀sì làwọn àmọ́ máa bá sọ̀rọ̀ pé òun sì ń ṣe pèlè ra rẹ̀. Èyí tó ti sọ pé ẹ foríjì mi o, èmi mo só. Wọn náà tún wá ń ṣépè. Gbogbo inú ọkọ̀ ń ṣépè, wọn náà tún ṣépè léra rẹ̀. Ẹ̀rù náà kò ní dá lóhùn. Kọ́dà bọ́ bá lọ ṣèṣì ná, nọ́ọ̀sì làwọn àmọ́ máa bọ̀ sọ̀rọ̀ conscience yóò máa bọ̀ sọ̀rọ̀ pé ebi ìyàwó tiẹ̀ ń bẹ ńlé, ebi ìyàwó rẹ̀ ń bẹ ńlé, ìyá gàrí ó ń gàrí ló tún wá ká má kọ́nà bí ọkọ rẹ̀ bá bọ̀ ń bẹ̀ ń kọ́. Ó ní dáhùn o, èèyàn ní dáhùn. Inú àwọn sẹ́ǹsì Ọlọ́run ti ń bẹ nínú ara wa nù. Ẹ máa wá gbára Ọlọ́run, ẹ̀mí wa ń bẹ lára wa bá a ti ń sọ̀rọ̀ yìí. Ẹ̀mí ń bẹ lára rẹ bó ti ń wò mí nì. Ìgbà wo lẹ̀mí gan nísìnyí? Ìgbà wo lẹ̀mí ní rest of mind? Ǹjẹ́ bàbá náà bàbá sùn yóò wá jáde. Àwọn àdánwò yìí tún dé. Ẹsẹ̀ wọn ẹ̀yin fìjìláńtẹ́ bẹ́ẹ̀ lè nà já létí ẹ̀ nà. Ìyá rẹ̀ ní òretí ẹ̀ lé ẹ sá máa kó wọn lọ ọ̀dà àlá.
على ذا مننت.
Ẹ̀yin ò kíbò sí Ọlọ́run bí Allahu Akbar.
وهذا خذلت. وهذا أنت.
Nínú ara wa, ẹ̀mí ń bẹ lára wa, àmọ́ bí ó wà, dókítà kan àmọ́ bí ó wà, àmọ́ bẹ́ẹ̀ bá wá sùn tán, tọwọ́ pa tí ẹsẹ̀ pa, ẹ̀mí ó jáde, yóò wá lọ, ó lè lọ Amẹ́ríkà, àmọ́ kò sí nǹkan yàtọ̀, yóò lọ Amẹ́ríkà lẹ́ẹ̀fi pé à irú aláwọ̀ máa wá láì èmi àti nọ́ọ̀sì ilé kejì àìkíra wa. Ó sì bá ṣe nǹkan papọ̀, ó sì rí lára rẹ pé tó ṣe ẹ sì kíra yín, ẹ̀mí jáde ó sì fàájì lọ ni, yóò kú lára rẹ, yóò lọ Saudi Arabia, ọmọ tàwáfù ìwọ́n bẹ ní ìtòsùn o, àsìkò tóun náà ráyè ṣe fàájì nù yóò wá lọ, àmọ́ tí wọ́n bá yìí fọwọ́ kàn wọ́n báyìí, bàbá abílí ó ti dé.
لا إله إلا الله. على زمن أنت،
Aláàzàmànàntà wí dáadáa.
على زمن أنت، وهذا خذلت، وهذا أنت، وذا لم تعين.
Ẹnìkan ló ní ọ̀rọ̀ ọ̀rùn fún ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ ọ̀rùn fún ọ̀dà fún ayé rẹ̀ dá, ọ̀fẹ́ náwó orí ná, ọ̀fẹ́ jẹun orí jẹ, ọ̀fẹ́ tọ́jú ọmọ orí tọ́, ọ̀fẹ́ pààrọ̀ aṣọ ìrì pààrọ̀. Wàhálà àǹtà wàzàlámùtùrín wàzàlámùtùrín ẹnìkan ló sì pọ̀ fún oríṣi.
وهذا أنت وذا لم تعين.
Orí ni òun náà fẹ́ bímọ, àtọ̀ tí Ọlọ́run fún kò pé kò lè bímọ.
وهذا أنت وذا لم تعين.
Ó sì sẹ́nìkan bọ́bá àbúkẹ́sùn yóò lóyún.
وهذا أنت وذا لم تعين.
Ó sì ṣe ẹnìkan arọ ni kò pé, kò gbé lọ́wọ́, kò gbé lẹ́sẹ̀, ìyàwó ní máa gbé gèrè ara rẹ̀, wọ́n sì sun ọmọ tòun ta ìgbé lọ́wọ́ ta ìgbé lẹ́sẹ̀, ìbẹ̀ta ni wọ́n foyún bí.
وهذا أنت وذا لم تعين.
Ẹni ó sì nífà lẹ́ẹ̀kanná wọ́n ṣe é ṣe é ṣe é ṣe é kò dín nǹkan kan.
وهذا أنت وذا لم تعين.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
وهذا أنت وذا لم تعين.
Alájẹ ẹlẹ́gẹ́, Ọlọ́run wa tó bẹ̀rù àbí ò tó bẹ̀rù? Wàláhì làásì, gbogbo ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run kò lè rọ́dọ̀ Ọlọ́run dé.
الله.
Látara bẹ̀rù Ọlọ́run ni kó tẹ̀lé àṣẹ rẹ̀, látara bẹ̀rù Ọlọ́run ni kó tẹ̀lé òfin rẹ̀, látara ìbẹ̀rù Ọlọ́run ni kó má tayọ àlá rẹ̀, látara bẹ̀rù Ọlọ́run ni kó gbà pé ntọ́ bá ṣe ń ló ṣe, látara bẹ̀rù Ọlọ́run ni kó gbà pé ntọ́ bá lò ní ní ẹnìkan ò lè fún ọ.
وهذا أنت وذاك وهذا أنت وذا لم تعين.
Ó lè ní tọ́lọ́mbà lónìí ní.
منك الدعاء.
Ìwọ ló ní kó ṣàdúà. Bọ́ọ̀ bá ti wá lè ṣàdúà, ayé rẹ̀ polúkú musu.
ومن الله.
Tọ́lọ́ lọ́hùn ó ti bá wa sàlẹ̀kẹ́ wà ní. Ó ní ud'uni astajibu lakum. Ẹ̀yin náà jàmáà ìdákọ̀ ẹ̀ wí bẹ́ẹ̀.
ادعوني أستجب لكم.
Ud'uni astajibu lakum.
ادعوني أستجب لكم.
Ud'uni, ẹ bẹ̀ mí, ẹ pè mí, ud'uni, ẹ pè mí Ọlọ́run.
ادعوني أستجب لكم.
Bẹ́ẹ̀ bá pè mí wọ́n dà yín lóhùn mi Ọlọ́run. Kọ̀ọ̀sẹ́ tó pè mí tèmi dá lóhùn. Ìwọ ọlọ́mọ ọdún pọ̀ ń bẹ̀ mí owó yìí fún ọ lówó. Ebí ọmọ rẹ̀ sì dé, márààrún tó bí ń bẹ wájú rẹ̀. Ẹnìkan sì ń bí ẹyọ kan yìí sì ń pa á. Bàbá ìtú bí yìí tún pa á. Bàbá ìtú bí yìí tún pa á. Wọ́n wá ń gbé ìkúnlẹ̀ 14 ló bí. Tọ̀ kọ̀ wá bí kankan mọ́, kò sí ìtógbónú 14. Ìwọ sì bí mẹ́sàn-án, mẹ́sẹ̀sán sì ń bẹ.
ادعوني أستجب لكم.
Ẹ pè mí kí n jẹ yín.
Èmi sọba tí sọ̀rọ̀ tí ò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀dọ̀ àwọn èèyàn òun ni ká sọ̀rọ̀ ká má sí bẹ́ẹ̀ wà tọ́lọ́ nǹkan ni.
ادعوني أستجب لكم.
Kí ló ń fẹ́? Wọn náà kírun tán. Fàíza farata fáǹsọ̀ wa ila rabbika farghab. Bọ́ọ̀bá kírun tán fáǹsọ̀ ìgégérù rẹ fi lélẹ̀. Ètí kuranu wo ni pé fìdí rẹ lélẹ̀ àìsáré dìde. Kí ló máa wá ṣe rí? Wa ila rabbika farghabu. Wọn náà Ọlọ́run jẹ́ rí àmì tọ́jú. Ọlọ́run jẹ́ rí bàbá mi tọ́jú. Ọlọ́run ilé wa ní sèmi náà lẹ́ni tí ó tún lé bàbá mi yìí kọ̀ tí ó ṣe jàǹjàǹ tí gbogbo àdúgbò ọmọ àwọn pélé bàbá wọn nù. Ọlọ́run sèmi náà lẹ́ni tí ọmọ bọ̀ tí ilé ọmọ ọrọ̀. Àwọn tó ṣe bẹ́ẹ̀ fún kádàrá tẹ̀lé wọn wáyé, àwọn náà wá fàdúrà lẹ̀.
الله. ومني الإجابة.
Ìwọ ní kò ṣàdúrà, àmọ́ wà mí ní
إجابة.
gbígbàdúrà tó ṣe wọn dọ̀ mí lọ́wọ́. Tọ́ba òbí máa gbà á, ebi torí kò lè jẹ́ èèyàn ló fi lọ́ọ́ kàwé, ebi torí kò lè jẹ́ èèyàn ló fi lọ́ọ́ kéwú, ebi torí kò lè jẹ́ èèyàn ló fi lọ́ọ́ kọ́ṣẹ́, ebi torí kò lè jẹ́ èèyàn ló fi ń ṣòwò. Ọba kù sọ́dọ̀ èmi Ọlọ́run, máa bẹ̀ mí lórí ẹ̀, ṣé ìwọ ti bẹ̀rẹ̀ náà máa wá pè mí Ọlọ́run.
ومنك التوبة ومني المغفرة.
Wa minka tawba wa minna al-maghfira. Wọ́n tó wá gbọ́ wá sí lálẹ́ yìí. Wa minka tawba tí ẹni kò túbá fọlọ́run. Tútúbá wá pín méjì. Tútúbá kan ala lisani ẹ̀rí òtúbá, àmọ́ tútúbá tó túbá ala lisani lérí àwọn rẹ̀ fi túbá. Ọlọ́run dákun lẹ́yìn ìsìn náà tí mo ṣe yìí o, ìyẹn tó ṣe ní ìwọ̀n fẹ́ẹ́ ní Ọlọ́run àǹtẹ̀ǹgàfúlà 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 ọ̀sọ̀ Ọlọ́run dẹ̀gbọ́n bá bẹ́ẹ̀ yín túbá yín tí wọ́n rẹ́rìn àǹtẹ̀ǹgàfúlà àǹtẹ̀ǹgàfúlà àwọn náà ṣe díẹ̀ láyé Ọlọ́run lọ́mọ yẹn mi tí mo ṣiṣẹ́ fún ọmọ alá má wulẹ̀ túbá máa kò lè gbà.
ادعوني أستجب لكم.
Ọmọ rẹ bọ́ wájú rẹ wọn ọmọ rẹ ṣẹ̀ wọ́n wá mú wọ́ láti ta. Ajiza ọmọ yìí mo rí tí ń sunkún ta, mo ti wá mo ní ọ fájú nù, mo ní ọ ká lọ kí n wá sí bẹ̀rẹ̀. Bàbá ń gbé dàkún Ọlọ́run jẹ́ jẹun ẹ̀, òun náà jẹun rẹ̀. Ọmọ wọn gbé bàá mi ẹ̀ kí ni ẹ̀ lè bí lójú ẹ̀ náà aláyìí ní bẹ̀ yìí sọ́gbọ̀rú ẹ̀bẹ̀ wọn. Ìwọ náà wà ń bẹ lọ́hùn ọwọ́ àjòkó bó ti wọ̀ ọ́. O tún wá fi bọ́ọ̀lù sí ẹ̀bẹ̀ tó kó tẹ̀síbá kalẹ̀ bí èjòlá. Yá sàtàrù yá sàtàrù yá sàtàrù yá bọ́ọ̀lù ní wọn bá yá sàtàrù yá sàtàrù yá sàtàrù yá sàtàrù yá sàtàrù yá sàtàrù. Ọlọ́run ní nǹkan ṣe ọ́.
ادعوني أستجب لكم.
Èmi ní ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ babaláwo kò ní agbára kankan, bẹ́ẹ̀ lọ́dọ̀ abọ́gun kò ní agbára, irin tí wọ́n ń yọ̀pọ̀ sí lérí èmi mo ní. Ẹni nígbà tọrọ dàrú tán, àwọn ní kí n ká lọ́dọ̀ bàbá lọ́sàn-án nǹkan nílùú ìlú kan báyìí. Àwa débẹ̀, nǹkan bẹ̀rẹ̀ yìí bá ní tí wọ́n á ròyìn ẹ̀wẹ̀ tí kí wákàtí mọ́ra àmú ẹ̀wù tọ́lọ̀ fẹ̀sìn kọ́ ọwọ́ lọ́dọ̀ ọ̀sán yìí àwọn wá gé kinní dání. Bàbá àwọn ló kìkìrì kan wọ ẹnu o. Bàbá àwọn lọ́rọ̀ fi kinní bèbí ń lọ́rọ̀ kí bọ́kọ rẹ̀ kẹ́ o, wọ́n ti máa ṣe. Bọ́ ọ bá fẹ́ gbọ́sàn yìí kalẹ̀ báyìí kọ́ máa sọ̀rọ̀ kárí, ẹ má jòkó nu kọ̀ọ̀kọ̀rọ̀ kankan. Bàbá wa ń bẹ nù yàrá, á gbé kinní pákó kan dání, wọ́n wọ sọ fún, wọ́n gẹ fìlà fún, ẹ wọ́n dàmọ́ ti lọ́ọ́ fi Ìsìláàmù rẹ̀ kóbò mi. Ẹ múra bàbá wa fi kinní yẹn nu. Ó ní ọ̀sán tó ọba wa. Ó ní ọ̀sán tó ọba wa. Ẹ bàbá wọn dání, bàbá ní segin wo dání. Ó ní ẹ má bínú, ẹ ń fàtẹ́gùn sí ọ náà ní ooru mẹ́mi náà ní. Kíní pákó béèrè kó ooru mú un.
ادعوني أستجب لكم.
Ọmọlángidi lásán tá a gbé lára pákó tó máa kó ooru mú un. Ẹ wò tún jẹ tí wọn náà lọ kiri ara rẹ bọ̀.
أستجب لكم.
Kí Lọ́wọ́ tó kó mútẹ̀sùbá kọ́mọ wá pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha.
لا إله إلا الله، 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 لا إله إلا الله،
Ààrẹ ní bá wa wí. Ẹni ọba mọ̀ pé òun ní tóun dì mọ́kàn wáyé lálẹ́ yìí pé tí n bá dé wá sí tí mo fẹ́ tọrọ nù, ìwọ náà wí táwọn wí. La ilaha illallah.
إلا الله، لا إله إلا الله، إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
Ẹ wá ní Allah.
الله الله.
Ẹ wí ẹlẹ́ẹ̀kejì. Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́ wọn dá wa lóhùn. Ẹ wá dákẹ́.
شاء الله.
Ara àwọn wèrè wọ́n ti mọ̀ mọ́ kú mọ́tẹ́ rí bàbá yálà ya wọ́n ti dàrú. Ẹ ti múná nù. Ọba yá ìfun yẹn a máa rà. Ikùn yẹn máa di ọ. Ará àdúgbò ní mọ̀ pé àwọn tí ń palẹ̀ máa ti mísì ẹ. Tó ti ń múra àti delete. Ẹ̀yin jẹ̀mọ́ ẹni nà
نعم.
ẹ̀ ń wá aago mi aláàjì ẹlẹ́kẹ́ òsì jẹ́ gbádùn. Ọ̀la ni jimá. Allahu Akbar. Ṣé jimá àkọ́kọ́ nù àbí nínú Ramadan yàbẹ́lẹ̀ kejì?
Juma àkọ́kọ́ náà ni.
Ah, ọmọ ìyá mi bí bá lọ jimá kó o sì bẹ̀rẹ̀ nínú Ramadan jimá àkọ́kọ́ kó o fi bẹ̀rẹ̀ kọ́lọ̀ mọ́jẹ́ ọjà mọ́. Kọ́lọ̀ mọ́jẹ́ ọjà mọ́. Kí ni tí ń di ọlọ́wọ́ tẹ̀ fi lọ jimá? Ó ní ya ayyuhal ladina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay' wa dharul bay' wa dharul bay'. Ẹ fi títà rírà ẹ wọ Ọlọ́run ní sọ̀rọ̀ wá wa dharul bay' ẹ fi títà rírà ẹ filẹ̀ lásìkò ni wa dharul bay'. Báwùsá bá ń kiri lọ ń kiri làbínú lọ ni tó sì dé mọ́sálásí náà tí wọ́n gbọ́ pé Allahu akbar Allahu akbar la ilaha Haúsá yóò sì láìlọ́ọ̀nù tí ń bẹ nínú abẹ́ ìkíní rẹ̀ tí ń kiri yóò sì dáàbò. Haúsá mi ní má lè débi pé yóò sì gbé kàtá ẹ̀yin lẹ́wàá ní a gbé mọ́là gbé wọlé gbé sójú ọ̀nà báyìí ó fi ilẹ̀ fọlọ́run yóò ṣàlùwàlá. Ọmọ ìyá mi sóun kírun tó o bá ti kírun ayé rẹ̀ ò ní dáa. Tó o bá ti ń bẹnu ẹni tí ń gbé kì í kọ̀ má wa náà ńlá ní ẹ̀dá kì í máa bá wa bẹ lọ́hùn ká máa bọ́ bẹ lọ́hùn mọ́rúwá fi ẹ̀gbẹ́ lélẹ̀ báyìí ó gbé Isa yà fún eléri ibúrú eléri ó ṣe pé ẹ bá bẹ lọ́hùn kọ́ fọ̀nà mọ̀ wá kó o dúró de kó o rún ọ̀pọ̀ mọ́nú kínní ebo orí náà rí ọmọ tó o fẹ́ rún mọ́lẹ̀ sáàbọ̀ ọbẹ̀ lọ́hùn tó o fi mọ́lé ọ̀rẹ́ rẹ tó o mú lọ tó o ṣe bó ti ṣe ọmọ tó wá lóyún ẹjọ́ bẹ wájú Ọlọ́run àròsẹ́nu jàrà Ọlọ́run mọ̀jẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ọjọ́ náà
آمين.
ọfọmọ lóyún tán ìyá wa ń pè èso lọ́dọ̀ ẹni tó fún ọ lóyún wọ́n wá débẹ̀ wọ́n ní ìyá yín náà ni ìyá ń pè ń bo kalẹ̀ kú bó tí kàn tó ọba wà òun wá jáde pẹ̀lú ìdajì jíǹsì ńbẹ́ńbí tán ní bọ́ksà òun bẹ lókè ó sì lutí mẹ́rin ọkùnrin tó fọmọ yín lóyún nù bá ó tún wá lu mú lọ́kùnrin ẹwọ́n mú òfò ọba ní òun náà ni ìyá ní tọ̀ dákun ọkọ mi Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ kò síjà kò sí kan ẹnu tí mo fẹ́ mọ̀ náà ni pé ṣé wọ́n lọ fọmọ yìí lóyún ọkọ wa ṣe báyìí ń gbọ́ mo rí ẹ rí ìyá wa káwọ́ lérí pé ṣé bó ti ṣe ra rẹ ní ọgbẹ́ tó ló fún ọ lóyún wọn fi mọ́ mi ẹ̀rùn náà ni Òun náà ni tọ́hún gbé ṣe tí ẹ bá pẹ́ ń bí màmá ní tí mo wò mọ́ yín lára ipá gbàlagbà ni màá tú sí yín lára. Wọ́n padà jẹ́ ẹ̀kú ń bẹ́ẹ̀ ìbọn lólóhùn yìí ni. Gbogbo ti sayé ara rẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ẹ mú tẹ̀sùbá ayé náà ti dojú dé. Ẹnu bàbá nínú ilé mi ọ̀ka ọmọ mọ́, ìwọ ọmọ ó sì fẹ́ ṣe ríre. Inú ilé mi ẹnu ìyá ọ̀ka ọmọ ẹ̀ mọ́, ọmọ lòun ti dàgbà ju kí ìyá ọmọ kọ̀ǹtró òun lọ. Ní ìyá tó wù ọ́ tó fẹnu fa ikùn rẹ, ìyá tó dábẹ́ tán òun ní ń bọ̀ ọ́ wẹ̀, òun ní ń bọ̀ ọ́ wẹ̀. Òun ní ẹnu rẹ̀ wá ká ọmọ. Ìwọ náà sì fẹ́ bímọ, ọlọ́fẹ́ jẹun ọmọ. Kí ni ìyá rẹ gbádùn lára rẹ? Ọ̀rọ̀ ìyá àti bàbá la sọ lọ́la. Àwọn tẹ́ mọ̀ mú bíbà yìí tí ọmọ wúlò fún ẹ tọ́lọ̀ ń bá lóhun nílò láàrin láwọn fi bá yín sọ̀rọ̀. Ìyá àti bàbá. Wàlá wàlá bàbá ẹlòmíràn láre nísìnyí ọmọ rẹ̀ sì ń gbádùn kò sì ṣàánú wọn. Alájẹ ẹlẹ́gẹ́ Ọlọ́run bá ń kẹ́ ìyá mi àti bàbá mi.
آمين.
Tá a bá tẹ̀lé àfa mi lọ ọdún kan tá a bá wá dé tí wọ́n ná mi lówó, yín wàá tilẹ̀kùn lẹ́yìn, yín máa kawó. Ìyá mi yóò tún wá láìla Ọlọ́run mọ́sá bá ń fa àlùjánnà ká ìyá mi lọ́rẹ̀. Yóò tún wá sẹ́mi ti kí n ta ná pé àti dé ẹ̀kọ́ àfa rẹ̀ kọ́ màá ní wọ́n bẹ dáadáa, àwọn náà wọ́n sọ mí bẹ́ẹ̀ ni pé kí n máa wọlé bọ̀.
آمين.
Yín wàá tilẹ̀kùn mọ́rí, yín máa kawó. Ìfẹ́ wọn mọ̀ kí mo lówó lọ́wọ́ nù ìǹkà. Ìyá mi yóò tún wá wá ọkọ Àlàbí, màmá mo ti kí yín ta èmi náà tún ní kí n wá kí ọ ní sílẹ̀kùn ìsìn mo fẹ́ sílẹ̀. La ilaha illallah kò ní dáa fowó mọ mo fẹ́ sí náà ni yìí ti kó ohun pàwọ́ ẹ wàá sí èwo la ń ṣe tó tún tilẹ̀kùn mọ́ ní mo fẹ́ rẹ́sì ni ìwọ àti rẹ́sì yìí náà ni mo fẹ́ sùn díẹ̀ ní tọ́ ó sì tó bẹ́ẹ̀ láti bí jẹjẹ sùn láti lọ tán yìí wò wọ́n pé wọ́n ti lọ ó dìbò padà ní tún tilẹ̀kùn mi lẹ́yìn ní wàá kówó ká ẹ̀ sẹ́ẹ̀rí tí n bá wá sí bẹ́ẹ̀ tán. Ah, ìwọ ọmọ bọ́ ọ bá tọ́jú ìyá rẹ̀ ò ní bá Ọlọ́run bó ti fẹ́. Èpè kọ́ba ń ṣe wá sí fún yín nù ni. Tíyàwó mi bá wá ní Aláàjì ṣe àrígbà tẹ̀ sí nílé àwọn obìnrin wọ̀nyí báwọn bá sì rówó àfikọ́ tán nígbà tẹ̀ sí nílé ee wọ́n wá ń dáwó kan kọ́ máa yọ yín lẹ̀ wọ́n fún wọn 5,000. Nígbà tí ó tún ṣe wọ́n ní mọ́sálásí là ń gbọ́ fíṣẹ̀ bí lílá àyíṣà ó mú 2,000 wá ìrìn mo tún bá yín lọ gẹ́gẹ́ bọ́lá ti ṣe yín mo tún fún wọn 5,000. Ah wá èyí ṣe tó fún wọn èmi jẹ́ Sàràkí ni yóò ní ah bọ́lá ti ṣe yín àbí bọ́ ojú tí wọ́n fi ń wò wá Ọlọ́run tí ó ṣe máa wá láà máa ń ní àmì máa lọ yín fún wọn máa tán ìfẹ́ kọ́ mọ bí tí ti gbowó bàbá wa lọ tán ìwà ńgbà 10,000 rẹ ni. Tọ́ àwọn ọmọ yín wọ́n wọlé ìwé lọ́tùnla káńfàsì wọn kìnnì kan yúnífọ́ọ̀mù wọn èló ń gbogbo ẹ̀ jẹ́ ẹni ń bá wa lọ́dọ̀ mọ̀mọ́ tí mo jókòó lórí bẹ́ẹ̀dì wọn tí ń bá wọn sọ̀rọ̀. La ilaha illallah. Ají Alájì ni ó sì pè mí Alájì máa ń nà aṣọ obìnrin lé gbogbo wọn wọ́n ti rà ìyá kínní ti rà èmi nìkan ló ṣẹ́kù. À màmá ẹ̀yin náà wùjọ́ mo ti lọ Ọlọ́run bá sí ẹ wí fún bọ̀dá mi òun lọ́ra ti ijó ní ìwọ náà rà yìí kí n tiẹ̀ rí fi ṣe fáàrí sí fọmọ mi lọ́ra ẹ má wulẹ̀ fi ṣe fáàrí ẹbí wọn mo ní mo fẹ́ tiẹ̀ sí ẹ mo fẹ́ hàn tí n bá wá padà nulẹ̀ nafsu làwámà tá a wílẹ̀ kan conscience ọmọ bá mi sọ̀rọ̀ pé òkú bíi 25,000 fún ìyàwó rẹ̀ Ìyá rẹ tó bí ọ ní bí ọba bí ọ ń bo ìyàwó tó la ìlà níwọ̀n ní màmá èló lẹ fẹ́ kí n fún yín, èló lẹ fẹ́ ẹ̀ kọ́ra mo tún fẹ́ ṣe ibẹ̀ náà, ẹ̀ mo fẹ́ ṣe gbá màmá ẹgbà 20,000 ní. Ah ah Àlàbí o ní sẹ́gbẹ́ ẹgbẹ́ rẹ láyé níwọ̀n ní àmì àmì rárá rẹ ò sì ní wọ mi ní àmì àmì. Obìnrin gbà òun pẹ̀yìn dání, ìyá gbà tán òun ṣàdúrà. Ẹ máa bọ̀ lọ́la, ẹ wá gbọ́ kí Ọlọ́run sọ pa ìyá àti bàbá. Kọ́ ọba àmọ́ bó ti ṣe ó lè rí àlìjẹ́nnà àfikọ́ tọ́jú àwọn méjèèjì. Bọ́ọ̀bà tí wọ́n á tọ́jú wọn ò gbọ́dọ̀ jẹ́ kìtì kan ó jù kan lọ. Ààrẹ mọ̀ gbọ́ pé wọ́n láwọn Aláàjì wọn ò yà sí wa, wọ́n láwọn Aláàjì ò yà sí wa, wọ́n alájà nìkan ló ṣe wàhálà lérí wa gbogbo tá a jẹ́. Kọ́lá wọ́n láwọn alájà wọn talẹ̀ tí àwọn ọba wọn tí wọ́n pín kalẹ̀ fún wọn nítorí tí mo fi rí yunifásitì jáde. Wọ́n láwọn Aláàjì wọn ni wọ́n yà sí wa, wọ́n kọ̀ wálẹ̀ fáwọn alájà ni. Ọlọ́run nítorí bá fún bàbá rẹ̀ ní 100,000, ó fún ìyá ní 100,000, ó wá mú 25,000, ó wá fún ìyá, ọba èmi Ọlọ́run bí ò ti dáa equal. Fi wọ́n lẹ̀ pẹ̀lú èmi Ọlọ́run déédéé ni. Alájà 100,000 ti yín ni, mọ́mì àbá mi 100,000 ti yín ni.
Àní wọn kọ́.
Àárín wọn kọ̀ọ̀kan wọ́ fi wọ́n lẹ̀ pẹ̀lú èmi Ọlọ́run. Ah bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí, Ọlọ́run wọ́n ṣàwọ́ láìsí irú ara rẹ̀, ntí ó dùn mọ́ yín Ọlọ́run ó sì ṣe fún yín.
آمين.
Ọlọ́run wá wọlá yín, ẹ máa bọ̀ lọ́la káwá pàṣẹ wá rí Ọlọ́run wọlá yín. Chief Imam Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Yunus Toliat Ayilara, Ọlọ́run má bọ́lá ẹ̀ jẹ́,
آمين.
Ọlọ́run má wo ọlá ẹ̀,
آمين.
Ọlọ́run má sì kájú pa á.
آمين.
Ọlọ́run ọlá gbogbo jàmọ́ àtàwọn gbọ́ wá sí i, àfi lé ọ lọ́wọ́. Gbogbo tí dé báyàn téèyàn fi kúkú òjijì má jọ ṣẹlẹ̀ fún Chief Imam Ògbómọ̀ṣọ́ Ọlọ́run.
آمين.
La ilaha illallah.
آمين.
Adébí àdúrà alájẹrẹkẹ ẹ̀yin lẹ máa ń ṣe àlọ́wọ́. Sẹ́ẹ̀rí lónìí, sẹ́ẹ̀rí pé jọ́ta ti bẹ̀rẹ̀ wá sí i àti gba 50,000 lálẹ́ yà bàbá pa 50,000 yìí máa bá wà sí lọ tí sàrí ó fi tó ni, àfi ká pa 50,000.
Wàláì.
Bàbá wa ayé gbàjẹ́jẹ́ àwọn náà lágbo méjì àbọ̀. Ọ̀yà ẹ̀yin sàmọ̀rí díẹ̀ máa wá à ń retí yín, ẹ máa bọ̀ wá. Ẹ̀rí pé mo sọ fún yín lánàá kí ẹ máa dà níyàn sówó tẹ̀ bá mú bọ̀. Ọ̀rẹ́ mi ànánù ọ̀nà bóra tó òun sì òsì tún wá ṣe fìlà bí ẹnu ẹ̀rọ. Mo sì fẹ́ràn rẹ̀ kọ́lá kò ní wo ẹnì kankan yóò wọ́n bọ̀ nílé ẹni. Lágbára Ọlọ́run nǹkan kan ò ní sí ọ, ọlá ìyá tó bí ọ, ọlá bàbá tó bí ọ.
آمين.
Yóò dáa fún yín báwọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀ka lájáde wa kò sí nǹkan kan sáti bọ́lọ́run sọ̀rọ̀ sórí owó ni. Ẹ máa bọ̀ wá. Mo fẹ́ kí n rí 50,000 lálẹ́. A ṣe ládàá òun àtọ̀rẹ́ ọ̀rẹ́ mi. Gbogbo àwọn fìjìláńtì wa Ọlọ́run níjẹ́ kankan ṣe yín.
آمين.
Ẹrú Ọlọ́run kan rán Abdul Lateef owó náà ti dé yìí.
Bàbá yìí fẹ́ gbà káǹtì mi, wọ́n láwọn fẹ́ ṣe 10,000 naira.
Ẹrú Ọlọ́run kan ní ká mú àkáǹtì nàmbà wá, ó ní 10,000 naira. Ọlọ́run ò ní fi kankan sí yín.
آمين.
Ẹrú Ọlọ́run kan ló fún mi 500 yìí, Ọlọ́run ò ní pa yín lẹ́kún sà.
آمين.
Àwọn fáǹsì yín láti Èkó ni wọ́n ti ṣe 10 yẹn o.
Àwọn fáǹsì wa láti Èkó nù ni, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Ee, wọ́n lónìí làwọn dé.
Wọ́n ní lónìí làwọn dé, àwọn sì ní àwọn dé wá sí Alájí Ajíkòbí wa nìyí.
آمين.
Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ bá ń tán padà lọ ẹ̀ ní fẹ́ jẹ sọ̀rọ̀.
آمين.
Insha Allah.
آمين.
Ẹ jẹ́ àfàdúrà túká ni, ẹ má máa kánjú. Wọ́n lẹ́ni ó lọ wá sí, ọwọ́ àrí pé wọ́n múra àdúrà, òun bá ń lọ tiẹ̀, ó dàbí ẹni ọ̀rajà, ọ̀sánwó, kọ̀ wá gbọ́jà tọ́ra.
لا إله.
Bàbá wa alájà àgbà ní bó ti rí nù. Kò sí kankan tó kápá Ọlọ́run.
Àfàdúà. Ẹ̀jẹ̀ gbọ́ yìí tọ́jẹ́. Bí ọba pé 50 ẹni ní o, ẹ̀yin ló sì tó bẹ́ẹ̀ kẹ́ lọ ní. Kèébé o, èló ló mú wa? Eyín wa ń bọ̀ wa ń bọ̀. Máa jà ń fa.
Àwọn obìnrin wọn gbàjọ wáyé.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ rán wọn yìí, ọmọ kówó wá o, yóò dáa fún yín o. Gbogbo ẹ̀yin ọmọ kéèké tẹ́ ń bẹ láàrin wa lóbìnrin tẹ́ bá ń fẹ́ ọlọ́run ṣe fún yín.
آمين.
Yóò sẹ́yìn lọ́mọ tí ó tọ́jú bàbá tí ó tọ́jú ìyá.
آمين.
Ẹ̀yin ló sì tọ́jú ara yín.
آمين.
Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké wájú wa yìí lálálẹ́ tó gbọ́n Ramadan ló fi pé wọ́n ti máa jókòó nù ni. Ọlọ́run dà yín lágbà.
آمين.
Nígbà kan làwa náà wà bí irú yín àmọ́ pé wọ́n máa pé wà wá náà yọ sẹ́yìn náà lọ́ máa pé wò dáadáa.
آمين.
Tọ́lọ́ máa pé wà fi kéèyàn yan rí ẹ̀. Àwọn kan ní wọ́n kọ́ ọ́ sábẹ́ agbádá báyìí.
Ẹrú Ọlọ́run kan.
Alájà ẹ má sunkún, kílẹ̀ sunkún sí.
Ẹrú Ọlọ́run kan 1,000.
Ọdún 6 náà ni. Níbo ní Mọ́ndà ńlá ọwọ́ á jẹ́ yunifásitì. Èló nù?
20,000 náà lọ.
Ẹ má kàńsù. Ayé alágbó wa ni ẹ máa ta ọmọ rẹ̀ ó sì ní àlùbáríkà.
آمين.
Bí ìbá ṣe pé tí Nàìjíríà dà ẹ wọ ọmọ kínkínní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bí máa ń ní sọ́dá ṣé bí ìbá ṣe pé ara tí ń ní wá Nàìjíríà sọ́dá kí lóbìnrin yọ wá ń ta ẹ kó wà lé ni kó da ṣọ́ọ̀lù bọ́mọ yẹn lérí kóun náà máa jẹ tó dáa. Ẹ̀ẹ́n ọkọ ní orí kankan mú wálé. Ọkọ mi tún wá bàjẹ́, ìyàwó ló ṣe wàhálà lọ, wọ́n tún wá ṣe bẹ̀, wọ́n tún wá ṣe ayé. Èsè tó aláta báyìí, ọyẹ bọ́bá yẹ kọ́mọbìnrin ni kò tíjú Ọlọ́run mọ́ ọ̀la ni kòkó orin ọyẹ kọ́ lọ gbé ń ta ni ó jàn mọ́ ọ lérí. Ọ̀làtà ọ̀làtà kọ́.
Ọmọ kékeré kan ó mú 1,000 wá.
Ẹ̀rí ọmọ èké kan nù ni.
Wọ́n fi náà, ó ní wọ́n fi náà.
Ọmọ èké ó ní 1,000. Ọlọ́run tó ń wọrí bàbá àwọn àtìyá àwọn tọ́jú láyé. Ṣẹ́gbọ́ báyìí. Aládìẹ nù, aládìẹ mi ni òun náà ní 1,000. Wo orí kankan ọ jáde lọkọ ọmọ darí bọ̀ ẹnu wọn ti ń bẹ lọ́wọ́ rẹ. Iṣẹ́ tó bọ́gà rẹ ṣe tó fún ọ lówó kọ́ ọ̀rá gàrí pẹ́rẹ́gì kan ọwọ́ rẹ já alájà ẹja mọ́lẹ́jì ilé ìlálẹ́ tí mo rà wálé ní ọ̀rá rí olùsíwá lọ bẹ̀rẹ̀ sí ká kọ̀yà gbé bá. Wọ́n á gbẹ́ta ní dáná bẹ̀ ń eléyìí ibú ọgbọ́n.
Gbogbo àdúgbò wa kan.
Ọwọ́ àṣáájú asámú nkkékèkúkè ẹ̀dọ́ ẹ̀sẹ̀ mú nǹkan tán tẹ́rí ńlá ago wàsámúsù kúwìrà tí. Ọlọ́run gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa alátàrí Ahmad Minu ni Ọlọ́run ní pa ọlẹ́kùn òun náà ní 1,000. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa tọ́lọ̀ ní kí nǹkan ìmukúmu kọjá jàrá báyìí ọlábẹ́ ti dákẹ́ jẹ́ẹ̀nì Ọlọ́run yọ ọlọ́kàn yín.
آمين.
Bí wọn bá ti mú wọn gbádùn jẹ́ ìyá ń gbàgbẹ́ bọ̀ látàárọ̀ ọlọ́wọ́ nǹkan ni ìyàwó ń pẹ́ bàbá Bàṣírà ó ní ń bọ̀ ẹ̀ mọ́tò ọmọ pé mo fẹ́ wọ tọ́lẹ́tì wọn lọ bẹ ó tiẹ̀ bẹ̀rù bọ́ ká ń bọ̀ ọ̀ká lálẹ́ ní wọn nulẹ̀ àkọ́kù gbogbo eyín jóná tán ọmọ ọdún mélòó. Ọlọ́run ọyọ ọlọ́kàn yín.
آمين.
Ó dèlú èló ní ẹ̀yìn kásíà.
Ó di 33.
Ẹ̀yìn jàmọ́ ẹ̀ wáyé tá a rí ni ṣé wí ni kàkílẹ̀ pé 33.
33.
Ọ̀yà rábì unzurina wa nazirana aziza.
ونصرا عزيزا بجاه رسول الله وموسى كذا عيسى.
Dákun ìbọ̀ jẹ́ ń dán Ọlọ́run wò lára àwọn jẹ̀mọ́ mi yìí ná. Ta ni ọ̀kọ̀ọ̀kọ́ jáde wá? Afẹ́ kó pé. La ilaha illallah. Ẹni ọ̀kọ̀ọ̀kọ́ jáde wá. La ilaha. Ó di kíni?
Ó di 34.
Ó ti di 34.
Gbogbo tó kù nú ọ̀rọ̀ rẹ tí ò tí ì yanjú, Ọlọ́run yanjú ẹ̀.
Ẹni yìí náà
A tanu
آمين.
Sàkáríyáwó.
Zakariya, Ọlọ́run nípa ọlẹ́kùn orí kíni?
Ó di 35.
Ọlọ́run nípa orí 35.
آمين.
Ẹrú Ọlọ́run kan ní àpò méjì àbọ̀ bí ó pé bíbí tí yín mọ̀ ṣe wá sí lọ́dún sáré ni.
Ẹrú Ọlọ́run kan 1,000.
À ń bẹ ní ìlú nínú.
36.
Ẹrú Ọlọ́run kan.
Ọlọ́run ti ń wò wọn.
Ẹrú Ọlọ́run kan.
Ọ̀rẹ́ mi ó tún ní 1,000 mí
37.
38.
38.
Yìí ń kọ́?
39. 40.
Ó di 40. Ó di wo 41 ní ẹrú Ọlọ́run tààtún ni yóò pè bíbí tí lágbára Ọlọ́run tí wọ́n náà ń fẹ́ Ọlọ́run máa ṣe fún ọ.
Ẹrú Ọlọ́run kan. Ẹrú Ọlọ́run kan 2,000.
Ẹrú Ọlọ́run yìí 2,000 ló mú wá.
آمين.
Ó di
44.
Ẹgbàá.
ẹwọ ẹ̀ka sí àìjẹ́rìí yín ó pé o.
45. 45.
Ó di 45.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ìyá alágbèwà ní kọ́sítọ́mà dáadáa ní dọ́ńtè dọ́ńtè kọ́sítọ́mà dáadáa bá ń gbà lọ́wọ́ rẹ̀ ọ̀dà alábọ̀ ìyá.
آمين.
500.
Kí ló jẹ́ nísìnyí?
45.
Ó di 45,500. Ó di 45,600. Ẹnìkan nù.
1,000.
Ó di
46.
46. Yóò pè wọ́n wò wá ní ọmọ o, yóò pè ẹ sì wò ó àkólọlé ńlọdọ̀ POS tọ́wọ́ alùpàgbolo òsì lẹ́gẹ̀ẹ́tì ní ẹ̀ǹdẹ́ kẹ́ẹ̀bù sáàrì jẹ́ alájẹ́ lákàn ṣàdúrà fún wa tó lọ àrí ó sì pé lórí ire ní òní tí ó sì lẹ́kùn tó pé owó tẹ̀ pa wá sí. N ò kó lọ lé. Ó dè ló.
46.
Ó ti di 46. À ń retí o.
47.
Ó di kíni?
47.
Ó ti di 47.
Ó kù 3,000.
Ó kù 3,000 táwọn wa àbẹ̀yà yín nù.
Bàbá sì rí àpò yẹn.
Yóò pé 50 kọ́lá yín ní dìde. Ẹ̀yin ló sì tó bẹ́ẹ̀ kẹ́ lọ ní. Tánu ẹrú Ọlọ́run dáadáa yìí nítorí bá ń fi Ọlọ́run ó ṣe fún ọ. Ó lè lò.
48.
Ó di 48. Àbẹ̀yà yín nù. Ẹ máa wò wá. Èló nù?
Alátàrí 1,000 ló tún.
Alátàrí mi nù. Ó lè lò.
49.
Ó lè lò.
50.
21.
Ó lè lò.
51.
Ah, àfi kọ́kọ́ 60.
1,500.
Lórí ẹlòmí sórí bí ẹlòmí dúró sí yóò pé ẹ jẹ́ akọrí ilé. Ọlọ́wọ́ ẹ̀yìn jàmọ́ ẹ̀yin náà ní Ọlọ́wọ́.
Okay. Ọmọ ilé ìpò àrán ó ní kọ́lọ́run kẹ́ ìyá àwọn àti bàbá àwọn ọmọ ilé ìpò àrán.
Ilé epo àrán ọmọ ilé epo àrán nù ni ọlọ́wọ́ kẹ́yà àti bàbá insha Allah Ọlọ́wọ́ oníṣẹ́rù bọ́ lẹ́yìn wọn.
آمين.
Ẹ dákun ẹja tẹ́ ọ méjèèjì.
آمين.
Ẹ sọ ní tẹ́ ẹ bá fẹ́ fọlọ́. Ìgbàgbọ́ yín lára Ọlọ́run tẹ́ fi wá dúró báyìí látàárọ̀. Ẹ wò yín wo àwọn tó dúró ní wọ́n ti dúró láti gbàtà bẹ̀rẹ̀ wá sí i. Ìgbàgbọ́ Ọlọ́run ló sì mú wọn dúró wa. Ẹ̀yin tẹ́ ẹ jókòó náà ìgbàgbọ́ Ọlọ́run. Wàláì ìfẹ́lẹ̀ tó wá bá wa wọ́n ń ṣe wá sí lẹ́nu ọ̀nà ẹlòmíì. Ah, yóò pé Buhari lèmi máa lọ. Ìfẹ́ ló bá wa. Wọ́n wá níbo lọ́rùn máa wà. Wọ́n ní inna Allah, inna Allah ma'al mutahabina.
في المتح.
Ọlọ́run a máa bẹ pẹ̀lú àwọn tí ń bá ń fẹ́ràn ara wọn. Bí ẹ bá sì fẹ́ ní wá. Èèyàn tí ò fẹ́ mi láàárín yín nísìn sí wọn báyìí ni wọn. Ọlọ́run ó ṣàmọ̀nà yín tó bá wù ú kó ṣàmọ̀nà yín yóò sì wù ú kó ṣe yín bí ó ti ṣe yín. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wa dénúdénú Ọlọ́run máa fẹ́ràn yín.
آمين.
Abájí mọ̀ bí Fatia mẹ́ta lókè sí farabalẹ̀ ké. Àwa náà a di ẹrù wa sínú ẹ̀ ó sì yé Ọlọ́run ibi tí ń hún wa yé yóò sì bẹ́ ní kọ̀ọ̀kan wa họ.
Àmín.
آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run àfẹ́rẹ́ wa lé ọlọ́wọ́.
الحمد لله رب العالمين.
Gbogbo tó bùn wa lọ́wọ́ má jẹ́ wọ́n yàyà kuyà Ọlọ́run.
Àmín.
الرحمن الرحيم.
Má sí ọmọ ẹnì kọ̀ọ̀kan wa ní gíláàsì ìbànújẹ́ fún wa Ọlọ́run.
مالك يوم الدين.
Èrò wa lórí wọn wọlọ́run yọjọ tiẹ̀.
إياك نعبد وإياك نستعين.
Ẹni tí ń wá ma ẹ fọkànbalẹ̀, Ọlọ́run ó bùn ìrọ̀ àlùbáríkà.
اهدنا الصراط المستقيم.
Ẹni tó ṣe pé sẹ́lókù sí ń wá iṣẹ́ tó fi tọ́jú ìyá àti bàbá, Ọlọ́run ó jogun iṣẹ́ tó lálùbáríkà fún un.
صراط الذين أنعمت عليهم.
Ẹni yòówù tí ń sunkún àràmọ́jú nù ẹ̀yin jẹ̀mọ́ mi, Ọlọ́run nù yín lójú nù.
غير المغضوب عليهم ولا الضالين.
Àkọ́kọ́ lókè wọn ẹ wá ní àmín.
آمين.
Ẹlẹ́ẹ̀kejì.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run àbíọ́ ọlọ́ oṣù yìí, ọlọ́ àlùbáríkà ti oṣù yìí, ọlọ́ eré rẹ̀ ti ń bá lára oṣù yìí. Ojoojúmọ́ là ń jáde là ń wọlé wá, àwọn kan jáde bẹ́ẹ̀ wọ́n wọlé wá. Ọlọ́run mọ́jà wọ jáde àyè wọlé.
الحمد لله رب العالمين.
Ọlọ́run a dúpẹ́ fún ọ.
الرحمن الرحيم.
Ẹni tó ṣe pé ó ti fẹ́ parí ẹ̀, wọn ò ní sin ọ síbẹ̀.
اهدنا الصراط المستقيم.
Ṣàánú mi náà lọ.
صراط الذين أنعمت عليهم.
Dákun Ọlọ́run má bà tèmi jẹ́ fi tútẹ̀ nìkan sí.
غير المغضوب عليهم ولا